Rìdíìmà níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè fi ìspọ̀ lára wọn gbé yẹn jáde o.
Nǹkan tí mo sọ ni pé kò sí láti bá pé bàbá ẹ̀ báyìí, a máa sọ fún pé òun wà mọ́tò lọ́sàn-án, owó tí wà mọ́tò lóru.
Ìyá rẹ ṣé yóò pa mí sínú lẹ́nu lójoojúmọ́ kí máa yìnbọn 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 yìnbọn.
Ọ̀dọ̀ bàbá Aládò mo ti ń bọ̀, so mo ti rí solution sí gbogbo ọ̀rọ̀ yín.
Tẹ bá lo ilé daddy, mummy ò lè complain mọ́.
Òpó.
Ó mú lérò, bẹ́ẹ̀ ni.
Òpó.
Bẹ́ẹ̀ ni sà, ó ní mò ń lò, daddy.
Múlé.
Mú lérò, Aládò Bitters.
Gbogbo ẹ̀yìn yẹn, ó máa máa tó gbogbo ẹ̀yìn yẹn.
Nǹkan oṣù mi jẹ́ lọ́sẹ̀ ségesège, oṣù 2, oṣù 3, ó lè má wà.
Kò ní yẹ nǹkan oṣù ẹ.
Eléyìí, oskonto náà ń pè é.
Ẹ sọ pé.
Ìkan oṣù yín tẹ́wọ̀n complain nípa yẹn, eléyìí ló máa ṣiṣẹ́ fún oskonto. Mummy, ẹ̀ tún wọlé, Lego náà ń pè é.
Lego.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi sọ.
Ó máa ń tó gbogbo ara.
Ṣé bí yàrá ṣe iṣẹ́ gbogbo àgbákò iṣẹ́ tí yẹn fẹ́ kí n máa ṣe wọn gbogbo iṣẹ́ wọn tó.
Ó máa máa tò.
Ábà ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ábà gidi.
Bẹ́ẹ̀ ni, ábà ni.
Plain ábà.
Bẹ́ẹ̀ ni. Ewé àtegbò nìkan náà fi ṣe.
Nǹkan tó sọ ní bọ́sùkòtò àti Lego.
Bẹ́ẹ̀ni. Àti Lego.
Bàbá Aládò náà ti ṣe.
Lego, Aládò Bitters náà àti òpómúlérè náà, bàbá Aládò náà ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ìlà iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.